Bí òní ti jẹ́ ọjọ́ ìṣẹ́gun tí o sì ń rí àmì ńlá ṣe nínú àdúrà ìṣẹ́jú kan yìí, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ìṣẹ́gun ni fún ọ. Lórí ogun ayé, ìṣẹ́gun ni fún ọ. Lórí ogun ọ̀tá, ìṣẹ́gun ni fún ọ. Lórí ogun àìrọ́mọbí, ìṣẹ́gun ni fún ọ. Lórí ogun àìsàn, ìṣẹ́gun ni fún ọ. Lórí ogun àìní, ìṣẹ́gun ni fún ọ. Lórí ogun tó ń jà ọ́ níbi iṣẹ́ rẹ, ìṣẹ́gun ni fún ọ. Lórúkọ Jésù, bó o ti ń rí àmì ńlá ṣe, ó yá, gba ìṣẹ́gun. Lórúkọ Jésù, lórí àwọn ọ̀tá tó yí ọ ká, ìṣẹ́gun ni fún ọ. Lórí ọ̀tá ìdílé, ìṣẹ́gun ni fún ọ. Lórí ọ̀tá inú ẹbí, ìṣẹ́gun ni fún ọ. Lórí ọ̀tá ilé ọkọ, ọ̀tá ilé aya, ìṣẹ́gun ni fún ọ. Lórí ọ̀tá láàárín àwọn ọ̀tá bí ọ̀rẹ́, ìṣẹ́gun ni fún ọ. Lórúkọ Jésù, bó o ti ń rí àmì ńlá ṣe yìí, bóyá gba ìṣẹ́gun. Lórúkọ Jésù, gba ìṣẹ́gun ní gbogbo ọ̀nà, gba ìṣẹ́gun. Ogun yóò ní borí ẹ, ogun tá ò ní borí ẹ. Lórúkọ Jésù, àṣẹ́gun ni ọ́, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.